Mo ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ fún gbogbo wa. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ẹni tó bá wo ètò yìí àtẹni tó bá padà wò ẹ. Mo kí wa bá ṣe ń kíra wa ní ìkí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo kí wa pé àbọrú àbọyè àbọṣíṣẹ fún gbogbo wa pátápátá. Ẹ rí àkọlé ètò mi ní àárọ̀ yìí, mi ò ní pẹ́ púpọ̀ torí àsìkò, ṣùgbọ́n mo fẹ́ sáré sọ nǹkan kan ni òní mo ṣe ní kí n wá. Mo ti ń sọ wọ́n ní gbogbo àǹgbà tá a wà ní kékeré, ẹ jọ̀ọ́ bá wa share fídíò yìí, ó wù mí kí fídíò yìí go viral. Wọ́n ní pé baba ńlá wa èṣù òun ni Satan. Tá bá dé ṣọ́ọ̀ṣì, ọmọ ogun Jésù, ẹgbẹ́sẹ̀ sókè, ẹ tèṣù pa. Àwọn mùsùlùmí wa náà dẹ̀ gbà pé èṣù láàlú baba ńlá títí wa òun ni Sátánì tí wọ́n lọ ń ju òkòlù ní Mẹ́kà. Ṣùgbọ́n nísìn, nígbà tí gbogbo wa padà sílé, ta ló ń ṣe ìwádìí ara wa, ta ní fẹ́ mú láti mọ ìtàn ara wa, a rí i pé Ìjẹ̀lú nílé èṣù láàlú baba ńlá títí wa. Ìjẹ̀lú ló wọlẹ̀ sí ibi tí èṣù láàlú wọlẹ̀ sí, Ìjẹ̀lú Èkìtì ni. Èṣù láàlú ò wọlẹ̀ sí Mẹ́kà. Tó bá jẹ́ pé èṣù láàlú ni Sátánì tí àwọn mùsùlùmí lọ ń sọ̀kò fún, àti tó yẹ pé òun ni èṣù Satan tó tempt Jésù, àti Satan tó dán Jóòbù wò, tó bá jẹ́ pé èṣù baba ńlá tiwa, ẹ káàárọ̀, ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wọlé. Tó bá jẹ́ pé baba ńlá wa yẹn ni, ó yẹ kí àwọn Muslim Ìjẹ̀lú Èkìtì òun ló yẹ kán máa lọ, kán ti lọ máa sọ̀kò fún èṣù, àbí bẹ́ẹ̀ kọ́ ló yẹ kán máa lọ? Kò yẹ kán lọ máa sọ òkò ní Mẹ́kà. So ẹ ti rí pé religion máa ń tọ̀yàn, it's a deception. Báwo lẹ ṣe máa kọ ìtàn wá fún wa? Gbogbo àwọn characters yín, èdè Arab lèdè èdè Allah, èdè Arab náà máa sọ ní ọ̀run. Gbogbo àwọn characters tó wà nínú Quran, they are Arab people. Ó wá di eléyìí tó wá jẹ́ evil nínú character yìí tẹ́ ẹ sọ pé ó jẹ́ evil, òun wá ní baba ńlá títí wa, ìyẹn èṣù. So ti Bible náà, gbogbo àwọn tó wà níbẹ̀, orúkọ Hebrew náà ń jẹ́ àtorúkọ Greek. Nígbà tẹ́ máa wá Satan nínú ẹ̀rí Satan nínú ìtàn tó yẹ pé àwa gan ò mọ̀ ń pa ẹ̀, ẹ̀ wá create baba ńlá títí wa, ẹ̀ lóun ló pa Jésù, òun ló gbé Jésù lọ sórí igi, òun ló tàn Jésù, òun ló lọ tán Jésù wò nínú igbó. All these lies must stop. We are putting an end to this lie. Ẹ káàbọ̀ bàbá mi wọlé tí Fẹ́mi Tóyìn, gbogbo yẹn, ẹ káàbọ̀. Ẹ má bínú ẹni tí ń bá ké Ṣọlá Tóyìn, ẹ káàbọ̀. So we are putting an end to this lie, we are putting an end to it. So mo fẹ́ play video yìí because ọdún fàgbáyé ń bọ̀, wọ́n dẹ̀ máa lọ sílé, wọ́n máa lọ ilé èṣù wà lára ibi tán máa lọ yá.
Àbọ̀pátá, àbọ̀pátá, àbọ̀pátá. Kò sí wàhálà, dáadáa ni wọ́n ní wàá dágbére fún bàbá pátá.
Ó bẹ́ẹ̀ sì bolúdà.
Ọdún fàtò ìṣàgbáyé tá a máa ń ṣe lọ́dọọdún. Tọdún yìí ti bẹ̀rẹ̀.
Sàlàkọ́ rántí, ẹ káàbọ̀ o. Ṣọlá Tóyìn wọlé tí Tinú Òkun, ẹ káàbọ̀. Tájúdé Ọ̀làríwájú.
Ìmọ̀ ní máa dá ìlànà kí n máa lọ́tẹ̀.
Ó bẹ́ẹ̀ sì àtẹ̀. Ǹjẹ́ ìwọ ọmọ náà ṣùtá bẹ́ẹ̀ ṣe ni?
Àbọ̀ pátá. Bẹ́ẹ̀ mi ṣe ní gbọ́ polówó nígbà oṣù karùn-ún báyìí. Lọ́sí oṣù karùn-ún èmi ń lọ nìyẹn.
Owó bẹ́ǹsì. Nígbà tó bá gbọ́ oṣù karùn-ún, ǹjọ́ ti gbọ́jọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀?
Èmi ọ̀tún lọ jókòó sọ́hun ni.
Owó bẹ́ǹsì, má lọ jókòó sọ́hun o. Farabalẹ̀ bí àpótí kí n wá ṣe àlàyé bá a ṣe máa rìnrìn ayẹyẹ ọdún Ifá àtòrìṣà àgbáyé tọdún 2022 tá a fẹ́ bẹ̀rẹ̀ yìí, kí n tètè wá ṣàlàyé fún ẹ. Ó máa bẹ̀rẹ̀ ní on the 21, ọjọ́ 21 oṣù karùn-ún tá a wà yìí, tí gbogbo onífá káàkiri gbogbo àgbáńlá ayé tá a máa gbéra kúrò ní ibùgbé wa, tá a máa lọ pèsè sí Adó Èkìtì nílé Ọ̀rúnmìlà. Tó bá wá di ọjọ́ 22, 22 of May, a wà gbéra lọ sí Ìjẹ̀lú Èkìtì ní ibùgbé Èṣù ọlá ìlú. Tí ó bá wá di ọjọ́ 23, 23 of May, a wà gbéra ó di Ìlògbó Èkìtì láti lọ ṣe ìwúre nídìí ọ̀pẹ̀ ní Fá Ọ̀rúnmìlà olórí 42 tí ó sì rú ẹ̀ ní gbogbo àgbà ńlá ayé. Tí ó bá wá di ọjọ́ 24, on the 24 of May, a wà lọ sí Èrìjìyàn Èkìtì nídìí omi Erinlẹ̀, omi ìyanu kan ṣoṣo ní àgbáyé tó ń ṣàn sẹ́yìn bí gbogbo omi ṣe ń ṣàn lọ síwájú. A wà lọ wúre ńbẹ̀. Tó bá wá di ọ̀sán, a ó lọ sí Ìrè Èkìtì ní ibùgbé Ògún lákàáyé, a ó lọ bọ Ògún. Ògún ò ní pa yín, Ògún ò ní pa wá, Ògún ò ní pa ẹnì kankan wa. Tó bá wá di ọjọ́ 15, 25, a ó tún gbéra lọ sí Ìdó Fábọ́rọ̀ ní Ìjọ Èkìtì láti lọ ṣe ìwúre nílé Ìporóyè lórí gbogbo àǹbẹ̀lọ́hùn. Ìwọ tó ti bímọ rí tó ní ìdádúró àti ìwọ tó ti bí rí tó ń bẹ lọ́wọ́ ọmọ, ẹ máa bọ̀ ní Ìjọ Èkìtì nílé Ìporóyè lórí gbogbo àìrọ́mọbí yín, kẹ́ ẹ wá ṣàdúrà. Tí ó bá wá di ọjọ́ 26, a ó gbéra ó di Ìsábà Èkìtì nílé Ọ̀sán yìí láti lọ ṣe ìwúre lórí ewé àti egbò tí à ń já kó lè máa jẹ́ fún wa. Tí ó bá wá di ọjọ́ 27, á wà lọ sí Ìgédé Èkìtì nílé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóòye ayùn awẹ́dẹ tọ́kọ̀ tó wẹ́mọ, láti lọ ṣe ìwúre lórí gbogbo ohun tí a bá ń fomi ṣe kó máa jẹ́ fún wa, kómi má pa wá lórí. Tí ó bá wá di ọjọ́ 28, á wà bọ Ifá ọdún ní Òkè Ìgẹ̀tì nílé Ọ̀rúnmìlà. Á wà gbé Ifá láti Òkè Ìgẹ̀tì lọ sókè Ọlọ́ta. Lẹ́yìn eléyìí, á wà lọ kí kábíyèsí ọba wa Ẹlẹ́wì ti ìlú Adó Èkìtì.
Kábíyèsí o, kábíyèsí o.
Tó bá dọjọ́ kejì, gbogbo wa a máa wá padà síbùgbé wa.
Ẹ ṣé gbogbo yín, ẹ má bínú àwọn tí mo bẹ̀ yín, I'm so sorry. Mo kí yín Fọlọ́ṣúndé àfọ àmáfọ́nì Fọlọ́ṣúndé ẹ̀ka àmáfọ́n bàbá wa Táíwò Adéfúnrin. Ẹ ṣé. The problem came, but we can't remain the same. A ní láti change ẹ̀. The problem came from Bishop Ajayi Crowther, which I don't think, I think the Muslims started it. Islam ló kọ́kọ́ dé. Akọ̀mántìlé Bishop Ajayi Crowther lórí ni. Islam ló kọ́kọ́ gbé, ló kọ́ ṣebí Islam wá sọ̀dọ̀ wa before Christianity. Àwọn bóyá àwọn ló ti kọ́kọ́ ní North Africa. Islam ti conquer wọn. Africa man ni wọ́n ń pè ní Satan níbẹ̀ kí Islam tó wá sọ̀dọ̀ wa. So it's a conspiracy, it's a conspiracy. Yeah, Adetokunbo Shitu, the problem is that ṣe mọ̀ pé àwọn ìṣẹ̀ṣe náà, ojú everybody ṣe ńlá ni. Any how did we even know that pàálà òkè ṣe Olódùmarè? Because they took us to school tá a lọ is another way to brainwash us. School tí a lọ is to brainwash us. Bàbá mi Ọláwùmí Fáṣekísà, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Àṣàlà Jésù lọ́ba, ẹ káàbọ̀. Ó mọyè mi bẹ́ẹ̀ rí jàre, bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ rí, bẹ́ẹ̀ rí okun o. Ẹ kí ni mò ń gbìyànjú láti sọ ni pé the problem started, yes, we know, but tí bàbá yẹn bá ṣe mistake, must we continue the same mistake? Tí àwọn bàbá ńlá wa bá ṣe àṣìṣe, ṣé àwa ọmọ gbọ́dọ̀ jòkó sínú àṣìṣe yẹn ni? Must we now say that, oh, it's just like wọ́n fún ẹ lóògùn kan sí oògùn, and you have allergy to that drug, and you say dandandan torí pé o ti wo fídíò pa àwọn èèyàn, nítorí pé o ti wo fídíò àwọn èèyàn lo oògùn yẹn, tó bá ń polówó oògùn yẹn, ó ṣiṣẹ́ fún wọn, but kò ṣiṣẹ́ fún wọn, and you continue taking the drug, are you not risking your life? That is bí ọ̀rọ̀ religion ṣe rí sí wa nìyẹn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní north, ó yẹ kó bẹ̀rẹ̀ sí ń kọ́ àwa lọ́gbọ́n sìn, but we still keep the abẹ̀rẹ̀ sí àṣì àṣì. À wọ́n ní ikú tó bá ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni now. Kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. Is this how báwọn baba ńlá wa ṣe bẹ̀rẹ̀ lélẹ̀? Look at the division now. Look at the division that come between us now, which is because of, that's why mo sọ pé kọ́ máa parọ́ mọ́ bàbá Awólẹ̀ mọ́. Awólẹ̀ wo ló ṣèpè fún yín? Ṣé Awólẹ̀ ló gbé tẹ̀blíkì wá? Àbóhùn ló gbé kìíní mi wá? Òun ló gbóríṣiríṣi ẹ̀sìn wá. Awólẹ̀ ló dá Winners, òun ló dá Redeem, òun ló dá CAC, òun ló dá Deeper Life, tó believe pé kò sí anybody. Deeper believe pé báyìí Deeper nìkan ṣoṣo ló ń lọ ọ̀run. Àwọn mùsùlùmí kan believe pé àwọn nìkan ló máa lọ, wọ́n believe pé àwọn mùsùlùmí kan ò lè lọ. Ṣáólẹ̀ náà ló dá gbogbo ẹ̀ ńlẹ̀. So nǹkan tí mo fi hàn wá níbẹ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn ṣáà rí ọdún fún àgbáyé, wọ́n náà máa lọ sí ilé èṣù láàlú. Tó bá ń ṣe holy pilgrimage, àwọn Muslim, àwọn máa lọ sọ́dọ̀ Satan. Tó bá dẹ̀ ń lọ ọ̀dọ̀ Satan, bo ni wọ́n lọ? Satan ìdẹ̀nà ló ń dalẹ̀ ayé rú. So tó bá wọ́n á lọ jùkò fún Satan ní Mecca. Ó ní location, ó ní nǹkan tí wọ́n ṣe tán fi represent Satan, tí wọ́n ń ju òkò síbẹ̀. So common sense láti sọ fún wa pé bóyá bẹ̀ náà ni Satan wọlé sí, ọ̀wọ́ kọjá bóyá ibẹ̀ ni wọ́n sin sí. Bí àwọn baba ńlá tiwa náà ṣe ń lọ sí holy site títí tí wọn, ibi tó ògùn wọlé sí, wọn á lọ ibi tọ̀ṣun ti kúrò, wọn á lọ síbẹ̀. Ìyá àbẹ̀ ní Poróyè, all those historical sites, ibi ọ̀pẹ tó jẹ́ pé 42, ó ní orí 42 tí ò sí rí ẹ̀ ní gbogbo àgbáyé. Gbogbo yẹn lolúwo sọ pé kán lọ gé dànù. So we become people of no history. Olúwo tún sọ pé kán lọ dé adé ìṣẹ̀ǹbáyé àwọn baba ńlá wa. Ó ní kí gbogbo àwọn ọba wa kó lọ sí museum.
Bọ̀bọ̀ kan play ẹ̀ lórí program, mo gbọ́ kinní ẹ̀ lórí Clubhouse, ẹnìyẹn ló ń sì máa send ẹ̀ sí mi. Adé ìṣẹ̀ǹbáyé àwọn bàbá wa kọ́ kó lọ sí Clubhouse, kó so kó wá lọ ra dé China. Àwa di ẹni tí ò ní ìtàn, we become children of no history, torí pé tá a bá ń sọ yìí pé ókè o, àwọn baba ńlá yín tẹ sọ pé wọn ò mọ nǹkan kan yìí, àwọn tó ti ṣe àwọn adé, kò sírú adé wọn ní gbogbo àgbáyé. So gbogbo àwọn adé yẹn, kí gbogbo àwọn ọba kan lọ deposit ẹ̀ sí museum, kó wá lọ sí China, kó máa dé rubbish sórí. No, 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 tinú òkun. Jehovah Witness ò tiẹ̀ believe, they believe that paradise is on earth. I think you have studied Jehovah Witness. Jehovah Witness does not believe in rapture. They will tell you rapture is for the Jews. According to nǹkan tó wà ní Revelation, they will tell you that only the Jews, it's only 144,000, wípé they are going to reign on earth. Yes, that's the belief of Jehovah Witness. Wọ́n ní kò sí nǹkan tó jẹ́ rapture, pé kò sí inú Bible, wípé ilé ayé yìí ni ìwọ lè wà láàyè láyé. Mo ní oríṣiríṣi ìwé Jehovah Witness tí mo ti kà ń kékeré. Wọn ò believe nínú rapture. Wọn ò believe nínú ẹ̀ pé ayé yìí ni. Wọ́n á sọ fún yín pé olódodo ni yóò jogún ayé, pé the earth is going to be restored. Nǹkan táwọn Jehovah Witness believe nìyẹn, wípé bọ̀ tí Jésù bá dé, Jésù máa pa gbogbo àwọn tó wà nílé ayé yìí. Àwọn few people tó bá lóòótọ́ sí Jésù ni Jésù máa filẹ̀, Jésù máa pa gbogbo wọn dànù. Pé so àwọn tó wá few people tó bá jó lóòótọ́ sí Jésù yẹn, àwọn ló máa jogún ayé. Nǹkan tó wà táwọn Jehovah Witness believe nìyẹn. But olódodo ní ó jogún ayé táwọn Jehovah Witness máa ń sọ yẹn, tó ń fi believe yẹn, wọn ìbí Jésù láéláé. Nínú Old Testament nìyẹn ti wá. Inú Old Testament ló ti wá. Ṣe rí pé wọ́n wà correct? Bẹ́ẹ̀ ni bàbá mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wòlítì, òótọ́ lẹ sọ. So Tajudeen, ẹ káàbọ̀. Adio Razak, ẹ káàbọ̀. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé so aṣọ eléyìí, so ọdún fàgbáyé tó ń bọ̀, wọ́n máa lọ sílé Èṣù, wọ́n máa lọ sílé Ògún, wọ́n máa lọ. So àwọn Arab náà preserve, wọ́n preserve títí wọn náà. Gbogbo àwọn kinní Odùduwà tó preserve, Olúwo tó sọ pé mo Odùduwà lòun, tó tún ń parọ́ fún wa nípa odò, tó ń ṣe ṣóò kan pa Odùduwà. 364 lòrìṣà tó Odùduwà ń bọ, òun dẹ̀ ni wọ́n sì ń bọ nífẹ̀ẹ́ dọ̀là. Ìgbà tó Odùduwà wà láyé, Odùduwà preserve gbogbo heritage wa pátápátá. Gbogbo heritage wa lÓdùduwà preserve. You preserve your heritage to keep your history for your future generation not to be lost. That is why we are lost, because we don't even know who we are. That's why we are lost today. So the festival is to keep. Àwọn Júù ń celebrate ọjọ́ tí wọ́n bẹ́ orí first, tó bẹ́ orí àwọn èèyàn. Is that a day to celebrate? Ipe Yahweh ó lọ sí, ẹ wá sọ pé Olódùmarè nìyẹn. What an insult to my tradition and culture. Yahweh lọ sí Egypt, bí ìtàn tán sọ, wọ́n ló gé orí gbogbo àwọn àkọ́bí, ó pa gbogbo àwọn àkọ́bí sọnù. Same Yahweh yìí ló sọ pé ó lóun máa ṣe ọkàn Pharaoh lé. Ẹjọ́, ṣé Pharaoh ní fault? Yahweh ló sọ pé, "I will harden the heart of Pharaoh." Yahweh ló sọ bẹ́ẹ̀ o. Yahweh ní ló sọ pé Anabi Ibrahim ṣe òun, ó ní òun máa rán àwọn ọmọ ẹ̀ lọ sí oko ẹrú fún 400 years lórí ẹ̀ṣẹ̀ tí bàbá wọn ṣẹ̀. Okay, ìwọ ló sọ pé o design àwọn ọmọ yẹn láti lọ ṣẹrú. Ìgbà tó wá rán wọn lọ sóko ẹrú, tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, ó wá tó àsìkò láti save wọn. Kí ni reason tó ṣẹ̀ṣẹ̀ wá sọ pé o tún wá ní pé okay o, time tó wá fẹ́ gbà wọ́n yẹn o, oníwàá tó wá harden heart Pharaoh, pé wàá tún wá sé ọba yẹn ní ọkàn lé kó má lè release wọn? Ẹjọ́ sórí pípé wà ń bẹ̀ ni. So ìgbà tó there is no, kò sí hellfire nínú ìṣẹ̀ṣe, but ìdájọ́ wà, payment, ìdájọ́ wà lọ́run. Wọ́n láwọn míì máa fara iná ra fi, wọ́n máa wà nínú bí oòrùn gbígbóná, tí oòrùn gbóná máa rà wọ́n. So it's like hell náà ni. So one of the ìdájọ́ tán sọ fún wa pé ó wà lára ìdájọ́ Olódùmarè. So kí ni mò ń gbìyànjú láti sọ? Ẹ má mi fẹ́ ṣe kínní. So Yahweh ó ní òun máa rán wọn lọ sóko ẹrú. Ìyàn ló mú wọn wá sí Egypt.
Táwọn Egypt gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Yahweh tó wá sọ pé àsìkò tóun fẹ́ fi wọ́n lẹ̀ ti tó, torí pé wọ́n ti kígbe. Yahweh ló tó wá sọ pé òun máa sé ọba yẹn ní ọkàn lé. Ẹjọ́, ṣé Fáráò wá jẹ̀bi? Yahweh lòun á sé ọba lọ́kàn lé kó má fi wọ́n lẹ̀. Yahweh wá bẹ̀rẹ̀, ìwọ ló ń ta ló wá punish àwọn ọmọ Israel? Ta ló punish wọn bẹ́ẹ̀ yẹn? Ta ló fìyà jẹ wọ́n? It's just like nsìn, mo fẹ́ lọ gba nǹkan, mo fẹ́ lọ sí ọ̀dọ̀ èèyàn kan, mo fẹ́ lọ gba nǹkan sìn. Ẹni tí mo wá ń sìn, òrìṣà tí mò ń sìn, ó wá sọ pé òun máa harden ọkàn ẹnì yẹn kó má lè fún mi. Ta ló ń punish mi? Ta ló ń fìyà jẹ mí? So Yahweh ó lóun máa mú sí ọkàn àwọn ará Israel ni, ó lóun máa mú wọn lọ́kàn lé, ọkàn ọba Egypt lọ́kàn lé. So Yahweh wá bẹ̀rẹ̀ sí ní plague àwọn plague Egypt. Wọ́n ní kò dé Góṣẹ́nì, àmọ́ àkú sí ń bẹ̀. So this Yahweh, ó wá bó ṣe lóun máa ṣe ẹ̀wọ̀n lọ́kàn lé, ó wá wọ inú agbo àwọn Egyptian, ó wá gé orí gbogbo àkọ́bí. Tí Yahweh bá jẹ́ arínúròde olùmọ̀ràn kan bí wọ́n ṣe sọ lóòótọ́, ǹjẹ́ ó yẹ kí Yahweh sọ pé kí wọ́n pa ẹran, kí wọ́n fi ẹ̀jẹ̀ ẹran, kí wọ́n fi síwájú ilé? Ǹjẹ́ ó yẹ kí Yahweh tó ṣebí láti lè mọ̀ ilé, láti lè mọ̀ yàtọ̀ nínú ilé tó ti fẹ́ lọ pààyàn ni? Lóòótọ́ bá yẹ pé lóòótọ́ Yahweh jẹ́ arínúròde olùmọ̀ràn ọkàn tí wọ́n ń sọ, ǹjẹ́ ó yẹ kí Yahweh sọ pé kí wọ́n lọ fi ẹ̀jẹ̀ kán pa àgbò, kán wá fi ẹ̀jẹ̀ yẹn síwájú gbogbo ilé, pé ibi tó bá ti rí ẹ̀jẹ̀ yẹn o, ilé yẹn lòun ò ní wọ̀? Ǹjẹ́ ó yẹ kí Yahweh sọ bẹ́ẹ̀? Àrínúròde olùmọ̀ràn ọkàn, ṣùgbọ́n ó ní design láti mọnú ilé tóun ò ní wọ̀. Ṣé ìwà yẹn ò yọ̀wà èèyàn? So Yahweh wá kó àwọn ogun, ó wá kó àwọn ogun ẹ̀ dání, wọ́n wá lọ bẹ́ orí gbogbo àwọn èèyàn dúdú, àwọn ọjọ́ ọ̀la, àwọn dókítọ̀, àwọn lọ́ọ̀yà, àwọn èèyàn ńlá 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 ńlá. Wọ́n bẹ̀rẹ̀ sí gé orí wọn. Wọ́n ní ẹkún wá, ẹkún wá pọ̀. So Yahweh ṣáà sọ pé ọba Fáráò yẹn tí pé wọ́n wá lé ìgbà tí wọ́n wá lọ, wọ́n wá lọ ń gba gbogbo nǹkan lọ́wọ́ àwọn Egypt. Wọ́n gba gold, wọ́n jí nǹkan wọn, ṣàgbà nǹkan wọn ṣá. Nígbà tí wọ́n gbà yẹn tán, wọ́n wá lọ, wọ́n wá dé àárín òkun, wọ́n wá ṣègbè sókun pupa. Ṣùgbọ́n Pharaoh Ramses II the Great tí wọ́n sọ fún wa pé ó ṣègbè sókun pupa, àwọn ńgbà tó kú, mummies ẹ̀ wà ní British Museum. Mummies Pharaoh Ramses II the Great, mummies ẹ̀ wà ní British Museum. Nígbà tó ń ṣe DNA ẹ̀, ìgbà tó ń ṣe DNA ẹ̀, ó wà lára nǹkan tó change mi o. Ṣé mọ̀ pé ilẹ̀ káàárọ̀ àjíire náà ti rí DNA ẹ̀? Ọba yẹn ni wọ́n ló civilize ancient Egypt. Gbogbo pyramid yẹn, òun ló kọ́. Ọba tí wọ́n trace history yẹn mọ́ kẹwọ́ ancient civilization àwọn baba ńlá wa, ilẹ̀ aláwọ̀ dúdú ní gbogbo yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tẹ́ bá lọ sí kíní Odùduwà, ẹ máa rí kíní yẹn bẹ̀. Àwa sáyẹ́ǹsì ló làwa ń bá ṣiṣẹ́. Àwa ò ní gbogbo àwọn ìtàn àgbélẹ̀rọ tèmi kà ní Bible, kò ní ìtumọ̀ sẹ́mi. Tí ò bá ti wà scientifically proof, it's meaningless to me. Mo ní èèyàn tó ní DNA yẹn lára, tó jẹ́ ọmọ èèyàn méjì tó jẹ́ ọmọ Ẹ̀gbá tó wà l'Amẹ́ríkà, tí wọ́n ṣe ancestral DNA, tí wọ́n ṣe ancestral DNA tó link ọba yẹn. Nígbà tí result yẹn jáde, wọ́n ní DNA yẹn, wọ́n ní àwọn tó ní ibi tó ti rí DNA yẹn ni àwọn the Yoruba people of Nigeria and Republic of Benin. So anybody, gbogbo àwọn black tó kó lọ sẹ́rú, tó bá ti lọ ṣe ancestral DNA wọn, tí dominant gene wọn bá ti wá láti ara ọba Pharaoh yẹn, that king yẹn, ọba tí wọ́n sọ, because Pharaoh is just a title. Anybody tó bá ti rí DNA tó link to that, ẹ rí i pé wọ́n máa sọ pé ọmọ South West ni, ọmọ ilẹ̀ káàárọ̀ àjíire ni. So nígbà tá a máa lọ, tá a wá ń gbẹ́ẹ̀dì history, gbogbo ìtàn irọ́ tí wọ́n pa fún wa lénìí, àwọn òyìnbó yìí wọ́n wá sí ọ̀dọ̀ àwọn baba ńlá wa, wọ́n wá kọ́ ẹ̀kọ́ ni, wọ́n wá gba ìmọ̀. They came, wọ́n wá gba ìmọ̀ àwọn ancient Greek. Nígbà tí wọ́n gba ìmọ̀ tán, lọ́ wá lò against àwọn baba ńlá wa. Ìmọ̀ yẹn náà fi create gbogbo àwọn òrìṣà. Serapis Christus náà kọ́kọ́ ṣe, tó fi ṣe gbogbo nǹkan, gbogbo concept òrìṣà táwa ní, Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ń create ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fi àwọn bàbá ńlá wọn, wọ́n wá ń fi sí level àwọn deities irúnmọlẹ̀. Wọ́n wá ń fi ènìyàn tí wọ́n bí, wọ́n wá ń fi sí level àwọn irúnmọlẹ̀, wọ́n wá ń fi wọ́n sí level àwọn gbogbo Egyptology tẹ́ bá kà lẹ́ni, òyìnbó ti tọwọ́ bọ̀. Àwọn náà rí ṣe báwọn náà redefine ẹ̀. They have redefined, wọ́n ti redefine ẹ̀ náà, wọ́n ti tún kọ́, wọ́n kọ́, wọ́n ti wá tún kọ́ sí láti suit Greek, torí pé time láàárọ̀ yà nílé pé. So wọ́n wá tọwọ́ bọ̀ àwọn history yẹn. So wọ́n wá kọ ìtàn láti blackmail àwọn baba ńlá wa. So wọ́n wá bà gbogbo ancient civilization àwọn baba ńlá wa jẹ́, torí àwọn baba ńlá wa, wọ́n lọ káàkiri gbogbo ayé, wọ́n spread, wọ́n spread, they spread. Wọ́n wá gbogbo ibi tí wọ́n lọ, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe, wọ́n bàjẹ́, wọ́n wo ìyẹn àwọn Rome after àwọn Greco-Roman tí wọ́n gba gbogbo ìmọ̀ lọ́dọ̀ àwọn baba ńlá wa tán. Ìgbà tó wá di 14th century, ìgbà tó wá di àwọn kan sì lóyà tí wọ́n sì ń bo àwọn baba ńlá wa. Nígbà tó wá di 14th century, 14th century ní Vatican, Pope Alexander VI, Pope Alexander VI, bàbá Caesar Borgia, Caesar Borgia tí gbogbo yín tí ẹ̀ ń bọ yẹn, bàbá ẹ̀ Pope Alexander VI, òun ni Louis Borgia, òun ni Pope Louis Borgia. Mo ń bọ̀ o. Louis Borgia. Òyìnbó ló send ẹ̀ sí mi, wọ́n ti send ẹ̀ sí mi kì í mi ò mọ̀ bóyá mo ṣe lè rí kinní yẹn, bóyá mo lè. Louis Borgia, Caesar Borgia, Louis VI. So bọ̀bọ̀ yìí, bàbá ẹ̀, ẹni tí gbogbo yín bọ́ sí tẹ́ sọ pé òun lolùgbàlà yín, mi ò lè bọ́ ńgbà tí mi ṣe pé. So bọ̀bọ̀ yìí, nígbà tó wá di ìyẹn bọ̀bọ̀ yìí, bàbá ẹ̀, bàbá tó bí, ó wá ṣe meeting ní Vatican. Ṣó yẹ yín nísìn? Ó kú ní 1507 tán pa ó kú as a gangster. So bàbá ẹ̀ ló wá ṣe meeting ní Vatican. Gbogbo slave trade tán ṣe yẹn, Vatican ló ti plan ẹ̀. Bàbá ẹ̀ ló wá ṣe meeting pé àwọn èèyàn dúdú, wípé wọ́n ní láti, àwọn ní láti suppress àwa èèyàn dúdú, wípé so than the only thing, bàbá yìí bímọ o, pé so ẹ rí pé tẹ bá wo gbogbo kinní yìí sìn, ẹ rí pé gbogbo title tí wọ́n ń lò fún àwọn ọba ní Western Europe náà ni Duke ni. Did you see? He was a duke. Idiot ní gbogbo yín Nàìjíríà. Wọ́n tó wá ń jà yẹn, you are an idiot. Duke of Valentius Charlotte. Ṣe rí pé gbogbo orúkọ yẹn náà ṣì ń lòdì sí yín o? Onímọ̀ sọ fún yín pé orúkọ máa ń roni. Louis Borgia, Duchess of Belgium. Ṣe rí báyìí? Àwọn ọmọ ẹ̀ pọ̀ gan o. Ṣe understand? Ṣe rí? So bàbá ẹ̀ ní Pope Alexander VI, Alexander VI. So bàbá ẹ̀ yìí Italian, so Valencia, wọ́n bí ní Vatican náà ní bàbá ẹ̀. Bàbá ẹ̀ yìí, this nonsense man, òun ni Bishop of Rome. Òun ló wá ṣe gbogbo rubbish tá à ń ṣe lénìí, òun ló originate ẹ̀ pátá. Everything tá à ń sọ lénìí tá a lọ́lọ́run sọ, bàbá yìí ló ṣe. Òun ló stop pé àwọn Catholic priest ò gbọdọ̀ bímọ mọ́, torí pé ó fẹ́ pa history rẹ̀. Bàbá yìí ló ṣe meeting pé òun náà fẹ́ kí gbogbo ayé bọ òun gẹ́gẹ́ bí Ọlọ́run àti ọmọ títí òun. Ó wá sọ ọmọ ẹ̀ di Jésù Olùgbàlà aráyé. So nígbà tó sọ ọmọ ẹ̀ di Jésù Olùgbàlà aráyé, ó ní kán change painting the Black Messiah tí wọ́n ń bọ, tí gbogbo ayé ń bọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So nígbà tó ní kán change colour the Black Messiah, òun ló wá ní kán bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo painting pẹ̀lú Michelangelo ní Vatican. So ìgbà tó wá ṣe gbogbo painting yẹn, ó wá ní kán wá fi kó ìran àwọn dúdú lẹ́rú, pé so àwọn pope gbọ́dọ̀ bímọ mọ́, àwọn priest Catholic wọn gbọ́dọ̀ bímọ mọ́. Ṣé wọn pé ìtàn yẹn, wọ́n ti pàtàn rẹ́ nìyẹn. So gbogbo slave trade tí wọ́n ṣe, Vatican náà ti plan ẹ̀. Ẹni tó initiate ẹ̀ ni. Wọ́n ṣe kó àwọn èèyàn dúdú lẹ́rú, pé wọ́n láti fún wa ní education míì Láti gbàgbé ìtàn ara wa, Adam and Eve, kan change identity wa, kan fún wa láwọn òbí mi, kan ṣe gbogbo ẹ̀. Ẹni tó ṣe é ní. So àwọn òyìnbó gan, àwọn òyìnbó ti Pope gangan ti lọ apologize káàkiri pé they are sorry for the sin of the church. Pope lọ apologize. So gbà tí Pope bá lọ ń bẹ̀bẹ̀, kí wá ní àwa tá a sì sọ pé orí irọ́ kankan yẹn la máa dúró lé? Everything nǹkan tó ń fi religion ṣe fún wa nìyẹn. Sister mi, my darling sister, ẹ káàbọ̀. Margaret, ẹ káàbọ̀. So bí wọ́n ṣe change wa nìyẹn, láti control wa, láti bà spirituality èèyàn dúdú jẹ́, so that a ní lè lágbára mọ́ bí àwọn baba ńlá wa. Téèyàn bá dẹ̀ wá sílé ayé tó lose energy tó bá wá sílé ayé, báwo ló ṣe fẹ́ ṣoríire? That's why gbogbo nǹkan tó invent láyé, àwọn èèyàn dúdú ló invent ẹ̀, but orúkọ òyìnbó náà ń jẹ́. Àdèmọyì ara wa mọ́lé ni. So nítorí àsìkò, mo ní láti put the show to an end. Tọ́lọ́run bá fún mi lóore ọ̀fẹ́, mo lè padà wá later. Ẹ bá wa share ẹ̀. So bàbá wa Èṣù Láàlú òun ṣe Satan. So everything we are doing today is conspiracy. Kò sí Ọlọ́run kankan tó kọ anything. Àwọn church fathers, àwọn ló kọ. Èèyàn ló kọ, èèyàn ló kọ mẹ́rin. Nígbà tá a kéré, wọ́n sọ fún wa pé Bible jábọ́ látọ̀run nìyẹn, but now we know it was edited. So a máa fi òpin jóná o. Ẹ ṣé o.